Àwọn èèyàn kan bẹ lórílẹ̀ àjàlú, àwọn aláìmọ̀kan ni wọ́n, àwọn aláìlérò ni wọ́n, àwọn aláìlóye ni wọ́n. Bó ṣe lè kí wọ́n máa ṣe dáadáa sí wọn tó, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní bú ẹ, wọ́n á máa sọ̀rọ̀ sí ẹ, wọ́n á lè bó ṣe ń ṣe látara àlára ibi tó dé, wọ́n fẹ́ káwọn náà débẹ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ kó pẹ́ bẹ̀. Gbogbo bó ṣe ń ṣe kò tẹ́ wọn lọ́rùn wọn ayé ìlànà àtọ́kọ̀ ìjà ìlú báwọn aláìmọ̀ kan bá wá bú ẹ tí wọ́n sọ̀rọ̀ sí ẹ, kọ́lù sàlámà, sọ fún wọn pé èmi ò gbọ́dọ̀ engage nínú èébú. I cannot stoop so low láti máa exchange èébú pẹ̀lú wọ nítorí pé kò tó ẹ lọ ní bú ẹ. Tí wọ́n bá wá bú ẹ̀sọ́ ayé nìkan náà nìyẹn. Kọ́lù sàlámà, ó sọ pé ẹni àlàáfíà lèmi, mi ò gbọ́dọ̀ máa bá ìwọ sí káàkiri èébú. Ìdájọ́ ọ̀rẹ́ sọ̀rọ̀ ẹ wá wọ́n ní ọmọ sọ̀sọ̀. Bọ́lá ẹ̀ lè bá yé wa dáadáa. Ànábì sọ fún wa wípé bá a ṣe ń gba àwẹ̀ lọ́wọ́ yìí, àwọn kan bẹ wọ́n fẹ́ wá bá wa jà, wọ́n fẹ́ ká wa ń sùúrù nítorí pé wọ́n kàn fẹ́ ká gbà àwẹ̀ ni wọ́n fẹ́ ká kálá díẹ̀. Àwa mọ àwọn orin tó wà ní àwẹ̀ tá gbà yìí. Bẹ́ẹ̀ bá máa gbọ́ àwọn tó wà méje tí mo ṣe sẹ́yìn tí mo fi sọ ọ̀rọ̀ fídíò ọ̀rọ̀. Ẹ̀yin ẹ̀wà dúró oore, ẹ̀wà dúró àǹfààní tí bẹ́ẹ̀ mú àwẹ̀ tá gbà yìí. Bá àǹfààní ẹ̀ ṣe wá pọ̀ tó yìí, ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ká gbà àwẹ̀ ni wọ́n fẹ́ ká ṣe yìí. Wọ́n á máa wá fún wa ní gbogbo tí ó dà bínú tí ó dà ládàá wa nù. Nínú àwẹ̀ yẹn wọ́n máa wá sọ̀rọ̀ sí wa, wọ́n máa wá kú wa, wọ́n máa láti wa. Kò sí tí wọ́n ní sọ náà. Ìjọba náà ní kó fa létí o. Kẹ́ ẹ lè gbọ́dọ̀ lọ́dọ̀ ẹ̀ bákan náà o. Kí wọ́n láti ẹ̀kọ́ kà fún. Ìwọ́n tó wá ní láti ẹ̀kọ́ gbogbo owó ìlú wọn kọ́. Àṣọ pé ènìyàn sọ̀rọ̀ èmi báwẹ̀ báwẹ̀ lẹ́yìn bá ń gbà wọ́n bá jọ ní lójú òwò lọ fún wọn lẹ́sìn. Tí wọ́n bá ti fún wọn lẹ́sìn ládàá àwọn owó yìí lọ. Torí bẹ́ẹ̀, èyí àyà alákọ̀ọ́kọ́ àkọ́kọ́ mú tó kọ́ wa nìyẹn. Ẹ̀yà akọ́sáyà tó tẹ̀lé. Ìròyìn Ibadu Rahman òun ni wàlẹ́bínà yabituna li rabbihim sujjadan wa qiyama. Gbogbo ẹni tó bá jẹ́ rúṣin Ọlọ́run lóòótọ́, lára tí wọ́n máa ṣe tó fi máa yàtọ̀ sẹ́ni tí kì í ṣe rúṣin Ọlọ́run. Òun ló kò ní máa gbogbo òru rẹ̀ sùn. Òní máa gbogbo òru sùn. Ó gbọ́dọ̀ ní tó ń fowó rẹ̀ ṣe é padà. Nígbà tí wọ́n bá sùn, ìwà dìde. Kí ni wàá tún bẹ̀rẹ̀? Wàyà ọ̀gá lóyìnbó ọ̀gá lóyìnbó rẹ̀ torí pé ilé àgbà yìí ó lè gbé ayé láì lọ́nà ọ̀nà àti lónìí. Ọba tí lọ́nà wọlé Jésù. Ẹni tí ò dúró tọ́lọ́ yóò dúró ti tí ọ̀tọ́ náà. Báwo bá ti jẹ́ lọ́nà ẹgbẹ́ èṣù lọ́jẹ̀ ṣùgbọ́n wàá wà láyé òní jẹ́ kó kí ìfẹ́ yọnu.
Déédéé ni kò pọ̀ sẹ́gbẹ̀ẹ́ kan jù kan lọ. Gbogbo ìgbà bá fẹ́ ṣe náà gbọ́dọ̀ dúró déédéé. Ọba àlejò láti wà ń lọ níbi náà pa. Kódà nínú àyà mi, ọlọ́sọ̀ máa pẹ́ dájúdájú gbogbo ẹni bá ní ẹgbẹ́ tó bá ní ìlú àpà. Ẹ bá ní àpà ló ètò wà àṣàyàwó àtòkùn àṣẹ ìyá kan náà ló bí wọn nínú ẹgbẹ́ ìyàwó ìyàwó rẹ̀ nínú ọdún àti wọ́n bí ọlọ́run máa yá. Kí wọ́n tó máa pa kì í ṣe wọ́n máa pa wọ́n bí wọ́n ṣe ṣe náà. Èèyàn lè wọ́n bílíọ̀nù náírà ọmọ jẹ́ náà èèyàn lè ná Wọ́n ní ₦100,000 lọ́kọ̀ kọ̀ọ̀kan, ó kàn sọ sí ọmọ 100. Ṣé àkọ́wọ́ yẹn pọ̀? Ṣé lọ́wọ́? Owó yẹn pọ̀. Ṣé lọ́wọ́ ṣe pọ̀ yẹn? Ó wá mú sí ẹ̀kọ́, ó mú sí ẹ̀kọ́, ó wá ní ẹ̀ka ẹ̀rọ náírà kí n sọ wọ́n sí ẹ̀ bá ti sọ àti wá àti ẹ̀kọ́ sí àti àwọn ìwé náà. Owó yẹn pọ̀ tó sọ 100 naira ṣùgbọ́n náà pàdé tó ní pé lọ́nà ọ̀fẹ́ kò lọ sí ọ̀rọ̀ sí. Kì í ṣe kí owó máa ná ọ̀pọ̀ rẹ̀ àbí rẹ̀ wọ́n ní ìná àwọn èmi àwọn sí alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì náà, ó fẹ́ ná owó, ó bá wá sí ilé á tí n bá fẹ́ thousand naira yìí lẹ̀ ọmọ àti àwọn kò sí tí wọ́n tẹ̀lé. Ọ̀la ẹgbẹ́ 8,000 iná 2,000. Sọ́dọ̀ kò sí sí yẹn kò sí dáadáa. Ṣùgbọ́n àwọn òwe yẹn wọ́n gbọ́dọ̀ bá wà náà wúni. Àdúgbò mi ìwọ wọlá òògùn kankan òògùn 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 dàda lé òògùn. Bẹ́ẹ̀ ni a bá ti tó. Ọ̀rọ̀ ṣe é ṣe kì í ṣe bá lè ṣe tó là á ṣe ìṣàlejò ìwọ bá ṣe ṣe. Ṣé bẹ́ẹ̀ ni ìsìn? Náà ó wá ní sọ rẹ̀ ó wá ní gbogbo yín 10,000 naira. Kò sí ìgbà wọn lọ́wọ́ rẹ̀. Bí bá lè pa àwọn ìyàwó àkọ́kọ́ tí wọ́n sun fún ìwọ náà máa sọ lọ́la ní ìlú.
Lọ rẹ́rẹ́rẹ́ kí ni ká lè wí ṣe wọ́n sí lọ. Ẹ jẹ́ kó dìgbà òní ní ìsìn èrò fẹ́rẹ́rẹ́ kí la ṣe lọ́dọ̀ ọ̀sán ẹ̀yà ní àwọn àṣà. Ìṣòro tí mùsùlùmí lè Yorùbá ní òun ni wípé àgbà pé ikọ́ Ọlọ́run ká bùkátà àgbè ìlú Ọlọ́run ní ìlọsíwájú. Ó yà mùsùlùmí rẹ̀ ẹjọ́ kò láti níbi tí àbẹ̀wò ẹ tí ó mú wa lẹ́nu ní láti ṣe Islam. Ṣùgbọ́n ìṣòro tá a ní òun ni wípé àgbà tó bá Ọlọ́run ká ìṣòro wa. Àwọn wò pé kí wọ́n bá wa di kiri kan ká lọ súnmọ́yà, kí wọ́n bá wa ṣe kiri kan ká fi ohun owó, kí wọ́n bá wa kiri kan mọ́lẹ̀ lẹ́nu ọ̀nà ṣọ́ọ̀bù wa ó lè máa wọ́ èrò wa káwa lè máa tà, kí wọ́n bá wa ká kiri kan lẹ́nu ọ̀nà ilé wa kí sòdà má bàa wọlé, ká ta tàgírí lẹ̀, ká ta tàgírí lẹ̀, ìwé náà lè wọlé. Gbogbo oríṣiríṣi àwọn àkídà tá a ní yẹn ló ba Ìsìlámù àwọn Yorùbá yẹn. Ẹ wo lọ́la àti pariwo èyí tó lè máa ń lè lọ. Ọwọ́ àwọn ọmọ rẹ̀ wọ́n ní ó sì wọ́n ní tí wọ́n ìmọ̀lẹ̀ àwọn àgbà lè yìí. Àwọn àgbà bá lè yìí. Olóòwò owó ìwọ̀n owó tó rí náà ló sórí rẹ̀ ní tí ò yẹ kó sórí rẹ̀ owó yẹn pé àgbà ló ní kọ́ pàwọ́ ìgbẹ́ ọ̀nà sí. Bẹ̀rẹ̀ ọ̀nà sí. Sọ́lẹ̀ ẹ̀yà tó yẹ lọ. Ẹ̀yà tó yẹ lọ. Ẹ̀kú òbí. Mùsùlùmí ọ̀rọ̀ gbogbo ẹ̀yẹ lásàtì ẹ̀ máa sàṣì ẹ̀ ní àwọn ẹ̀yà wọ̀ ẹ̀fọ́ ọ̀rọ̀ ní ìtura. Ẹ̀túwà ẹlòmíì wà iṣẹ́ aláàbí àwọn ń ṣe tí wọ́n bá ní assassinate èèyàn ọ̀sán láti wọ́n bá pè é á máa wọ̀ ẹ́ ní ó báwọn ọmọ ó sì ṣe ìlànà ìwà yóò sì ká jẹ. Ìyàwó yìí òye ààyè ìdí àgbọn káyọ̀ ìmọ̀lẹ̀ láàyè àwọn èèyàn pé àwọn tí wọ́n lè lóye òye náà mọ́lẹ̀ àwọn èèyàn. Ṣáà papọ̀ Mùsùlùmí pa gbogbo ẹ̀ bá tó bá yá pààyàn láyé ẹ fi sáwò yẹn á bèèrè àti ẹ bá fi àfa yẹn ẹ bá wọ lẹ́yìn ẹ̀mí ẹ̀mí yòó lọ́yẹ̀ lọ́wọ́ ní ìlọ́wọ́ rí kódà ó ní ìmọ̀ ọwọ́ ní ìmọ̀ wọ́n lù ní ₦20,000. Kódà wọ́n fún ní ìmọ̀ ní ₦5,000.
Ṣe márùn-ún lọ́dọ̀ àwọn tó wà lórí ìmọ̀ àwọn ọmọ wa tó yẹ kó máa kàlẹ́ ìgbàgbọ́ ọba sí. Àwọn Ọlọ́run kí ọmọ ẹ̀kọ́ sọ̀rọ̀ ní ilẹ̀ wọ́n bá lọ ọ̀nà wọ́n ní àwọn abáyé wọn àwọn tí bá ti náà wọ́n yà bí kúfẹ́ ẹ̀ka ẹ̀ka náà ìyàwó ní ìmọ̀ àti ẹ̀ka wà wáyé. Sáà tó kẹwàá wà méjì lọ. Wọ́n lọ lọ àwọn aláṣẹ tó wà. Àwọn tó bá wá ní ìgbàgbọ́ wà oríṣi pàṣẹ ìwọ tó sọ wá lórí wọ́n sì rẹ̀ lórí àwọn àwọn àbọ̀ làwọn àbá tó ṣe ìgbà tó ní màmá lẹ́yìn wọ́n ní màmá ti mú padà àwọn òṣìṣẹ́ wọn ìwọ́n ní màmá lẹ́yìn àwọn tó ń sọ sí. Wọ́n yà sọ ní màmá tó tẹ̀lé bàbá yẹn láwọn lọ bá pẹ̀lú láwọn bàbá wà lọ́wọ́ bàbá yẹn sọ̀rọ̀. Làwọn bá padà lọ tó lọ bá bàbá ẹ̀ wá ní ìmọ̀ ní rẹ̀. Gbogbo àwọn ọmọ mi náà sọ pé mo ti ṣe sílẹ̀. Èmi náà ní náà wà á sọ pé èyí ti ọ̀. Nínú òdodo ìgbàgbọ́ òdodo kò ní máa ṣe sí i. Wọ́n yà lẹ́kọ̀ọ́ àlùbá ẹ̀kọ́ náà mi o. Èmi máa ń sábà pe àkíyèsí èèyàn tí lọ́rọ̀ bá sọ̀rọ̀ gbogbo.
Àwọn ẹni ńlá jáde láyé ní ọ̀sẹ̀ bàbá wa Alhaji Haruna Yasi tí wọ́n jẹ́ sí Asáwá sáyà àwọn ẹ̀dá ẹ̀dá 105 years. Nínú àwọn ìlú ńlá nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n wà. Ọlọ́run bá wa ṣe gbogbo wọn lọ́wọ́ àjẹ́ náà, Ọlọ́run ṣe wọn ní wọn wá náà ọmọ àwọn bá ṣe lọ́jà àti àwọn ọmọ ìjẹ́jọ́ wọ́n kí ọ̀kan ni wọ́n lọ rí wọ́n lè máa sí ìlú ẹni wọ́n bá yọ wọ́n lára wọn. Wọ́n wá ní ẹni tó yọ wọ́n náà wá kí wọ́n lè wá kí wọ́n wá jáde àwọn wá kí wọ́n lè wọ́n wá jáde.
Sí.